Odù Ògúndáogbè, Ògúndáborógbè, Ògúndábède. Ifá péré fún ẹni tó dá ifá Ògúndáogbè tí à ń pè ní Ògúndábède. Ifá ní ẹni náà ń lá àwọn àlá kan ni ó dá ifá sí. Ifá ní ibì kan ń bẹ nínú ilé rẹ̀ tó bò, ibẹ̀ làwọn ajogún ń gbà wọlé. Kó wá ọ̀lẹ̀ àti sìmẹ́ǹtì kó pò papọ̀ mọ́ra wọn, kó fi dí àwọn ihò tó bá wà nínú ilé rẹ̀, kí wọ́n fi ewé àlùpàídà àti ewé àgbẹ̀sì kún ẹbọ fún un pẹ̀lú ẹyẹlé, àkùkọ adìyẹ àti ọ̀pọ̀lọpọ̀ owó. Ẹ gbọ́ bí Ifá ti wí o. Bí a gúnyán sínú àwo ẹ̀sún, ẹni tó yó lánàá, olúwa rẹ̀ ni ó yó. Bí a rokà sínú èpo ẹ̀pà, ẹrú tó yó lánàá, olúwa rẹ̀ ni ó yó. Adífá fún Àdùkẹ́, ọmọ afọ̀lẹ̀lẹ̀ dísà eku. Ẹbọ wọn ni ó ṣe, ó sì gbẹ́bọ níbẹ̀, ó rúbọ. Ǹjẹ́ kí ni Àdùkẹ́ fi dísà? Ọ̀lẹ̀lẹ̀. Ọ̀lẹ̀lẹ̀ làdùkẹ́ fi dísà eku. Kí ni ó parí ibi dà fáwo? Àpadà oko kàṣà ìparí ibi dà. Kí ni ò ní jẹ́ kíbi ó ṣẹlẹ̀ nílé awo? Ẹ̀gbẹ̀sì oko mọ́mọ́ jẹ́bi ó ṣẹlẹ̀ nílé awo.